Lórí ọ̀rọ̀ ìjínigbé ti Oríire community, I mean pé lórí bí wọ́n ṣe release àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Sunday Igbòho ó ti jáde tán lórí bí wọ́n ṣe release àwọn ọmọ yìí. Olóyè Sunday sọ̀rọ̀, ilẹ̀kùn. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, Opilado World ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Lọ́wọ́ yìí, gbogbo wa náà láti gbọ́ awuyewuye tó ń lọ lórí bí wọ́n ṣe release àwọn ọmọ yìí pẹ̀lú àwọn olùkọ́ wọn, pẹ̀lú principal. Ká ṣáà máa dúpẹ́ pé Elédùmarè ó bá wa dá sí ọ̀rọ̀ yìí. Àdúrà gbà. Bẹ́ẹ̀ ni, àdúrà gbogbo àwọn ọmọ ìlú gbà lórí àwọn tí wọ́n jí gbé yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n pàpà release wọn. Now, oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wò pé, ah, Olóyè Sunday Igboho, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, but at the end of the day, àwa ń gbọ́ pé àwọn ìjọba, àwọn ló tún wá rescue àwọn arábí àti ẹ̀ wá gbọ́ nípa Olóyè Sunday Igboho àti bó ṣe rìn. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa wò pé ẹ̀ tó tọ́ màá ní, báwo ló ṣe wá rìn, báwo ló ṣe ṣe, ta ló gbà wọ́n, àwọn wo ló fún wọn ní information, àwọn wo ni wọ́n gbà wọ́n, àwọn wọ́n gbà àwọn arábí, àwọn agbésùmọ̀mí yìí, níbo ni wọ́n wà, àwọn tí wọ́n ní wọ́n mú. Oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ti ń sọ. Ṣùgbọ́n láìpẹ́ yìí, Olóyè Sunday Igboho jáde tán lórí àwọn tí wọ́n gbà lẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n expect pé kí Olóyè Sunday Igboho máa sọ bí wọ́n ṣe release àwọn arábí yìí. Ṣùgbọ́n Olóyè Sunday Igboho, wọ́n jáde tán lórí pé kí wọ́n máa dúpẹ́ ni o lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Ọ̀rọ̀ mi ò yé yín. Olóyè Sunday Igboho jáde lórí ọ̀rọ̀ yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ṣe fún àwọn ìrù ẹkùn ní support láti wọnú igbó, pàápàá jùlọ láti dáàbò bo gbogbo àwọn ọmọ ìlú. Gbogbo yẹn gan-an, ká máa dúpẹ́ ni, because bí gbogbo ẹ ṣe ń lọ sìn ẹ̀, tá a bá wò dáadáa, ẹ̀ rí pé àwọn agbésùnmọ̀mí, wọ́n ti dínwọ́ iṣẹ́ burúkú wọn, wọ́n ti dínkù, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ìyẹn ò wá ní pé kí gbogbo ọmọ Yorùbá wá rẹpẹtẹ o. Kò ń ṣe pé ẹ̀yin ọmọ Yorùbá ń sìn kẹ́ wá relax, gbogbo ẹ̀yin ọmọ, ẹ̀yin vigilante, kẹ́ wá máa sùn. Àwọn arábí yìí, wọ́n lè ìsídà kan wá bíi after 3 months or after 6 months táwọn èèyàn ti gbàgbé ara wọn. A gbàdúrà kan wá o, ṣùgbọ́n wọ́n ní pé tójú tìyẹ́ òun ni àparò fi ń ríran. Lọ́wọ́ yìí, Olóyè Sunday Igboho jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé, ah, pé in fact, ààrẹ gangan nìyí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n dúpẹ́ pé ẹ ṣeun o tí ẹ release àwọn ọmọ ẹgbẹ́ yìí láti wọnú igbó lọ, pàápàá jùlọ tẹ́ release àwọn DSS, tẹ́ release àwọn Nigerian Army, pé gbogbo wọn ni wọ́n ṣiṣẹ́ takuntakun. Pé lọ́wọ́ yìí, pé ohun tí àwọn ń bẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ni pé kán continue lórí àwọn iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe yìí, because tí kò bá ń ṣe pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n fọwọ́ sí bí àwọn ọmọ yìí bí wọ́n bá ṣe lọ nìyẹn o, àtàwọn olùkọ́ wọn bí wọ́n bá ṣe lọ nìyẹn o. Ká ní pé irú time olóògbé Buhari, òun ní irú nǹkan báyìí ṣẹlẹ̀, pé wọn ò lè rí àwọn arábí yìí o. Olóyè Sunday Igboho ṣàlàyé oríṣiríṣi pé ká ní pé time Buhari ọ̀ Buhari gangan ló wà ní ipò tí àwọn arábí tán jí wọn gbé, voice mail ọ̀rọ̀ wọn ò bá jẹ́ o. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Elédùà pé ọmọ Yorùbá òun ló wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, pé ọmọ Yorùbá ló wà ńbẹ̀. Kí ni ká ti gbọ́, kí là bá ti máa sọ? Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti kan sáárá sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí iṣẹ́ yìí. Meanwhile, Olóyè Sunday Igboho kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé, ah, pé Elédùmarè máa lọ́ra ẹ̀mí yín, because wọ́n ní yínníyínní kẹ́ni ṣe mí ni o, because Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ká má parọ́ tanra wa o. Tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá náà ò fọwọ́ sí i, kò sí nǹkan kan tẹ́ anybody lè ṣe, àfi tá a bá ń tanra wa nìkan ló kù. But ká máa jó, ká máa yọ̀, Elédùmarè ṣe ohun ọ̀tun. Now, gbogbo ọmọ Yorùbá, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ má jáfira o. Because now, àwọn nǹkan tá à ń gbọ́ ni pé lẹ́yìn tí wọ́n gba àwọn ará bíi tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti padà sí iléèwé, wọ́n ti lọ resume, àwọn olùkọ́ ti lọ resume. Wọ́n wò pé ìjọba ti ṣetán àti gbà wá. Ẹ má jà tanra wa o. A mọ̀ pé ìjọba ti ṣetán ná, ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ máa ṣọ́ra yín o. Ẹ máa ṣọ́ra yín. Mò ń gbọ́ tó ń béèrè lọ́wọ́ ìyá yẹn, ìyẹn principal, ìgbà wo lẹ máa padà sí iléèwé? À, ó ní well, kóun tiẹ̀ relax, kóun máa tó padà, pé because ó yẹ kóun lò bóyá bí 32 years in service, but 28 lòun lò, pé meaning àwọn gbọ́dọ̀ parí àwọn ọdún tó kù. Àwọn kan wá béèrè pé, dúró ná, ẹ fẹ́ parí ọdún tó kù, ṣé ní iléèwé kan náà, iléèwé yẹn kan náà ni, àbí bí another iléèwé? Ẹ rí i pé àwọn èèyàn wọ́n ronú jinlẹ̀. Ìyá ní pé à, pé iléèwé yẹn náà ni, pé but òun kàn lè resume immediately. Bí èèyàn kan ṣe jáde nìyẹn pé à, ṣe rí i pé àwọn ará bí yìí wọ́n ń gbọ́ràn. Well, ìyá kàn lè máa sọ yẹn níná, kó má dàbí pé ìyá gan kò fẹ́ mọ̀ọ́re, ó fẹ́ fìlú lẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde pé, ẹ wò, ṣé ìyá ẹ tí bí àwọn ọmọ tó dàgbà ni kán gbé yín travel out, ẹ fi ìlú ilẹ̀ fún wọn. Ah, because the way tí ìyá yìí ṣe popular, ah, ó ga o. Àwọn musician gan tó ti ń gba owó wọn popular tó ìyá yìí. Ìyá ẹ̀ popular, gbogbo àgbáyé gan ti mọ̀ ìyá báyìí. Ah, pé wọ́n tẹ̀ ti rescue wọn yẹn lásán, ìyá yẹn everybody fẹ́ rójú ẹ̀, ìyẹn principal. So now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pa pé, ẹ wò, ìtẹ̀ṣe ní iléèwé yìí ó tó gẹ́. Ah, if I were you ní o, èmi màá ti find way ara mi. Ah, èèyàn lè wá lọ kú o. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé, ah, ẹ dúró náà, àwọn òbí àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ padà lọ iléèwé, because à ń gbọ́ pé àwọn ọmọ iléèwé tuntun resume, àwọn òbí wọn, ẹ má sùn, ẹ má sùn. Mi ì lè sọ jù bẹ́ẹ̀ lọ because mi ì ní káwọn ọmọ má lọ iléèwé ńbẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ má sùn, ẹ má sùn ní nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí. Tẹ bá rántí dáadáa, lára àwọn tíṣà yẹn, ó ní ká ní pé wọ́n pa òun ni, ìyẹn man tó ń sọ̀rọ̀ látẹ̀kan, ó ní pé ká ní wọ́n pa òun ní ìgbèkùn ni, pé ó ní ọmọbìnrin kan tó wọ́n ní dáríjì láéláé. Ah, àwọn èèyàn wá béèrè pé ta lọmọ náà, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe? Ó ní fine, bá ṣe ń bi ní nìyẹn. Ó nígbà táwọn agbésùnmọ̀mí tí wọ́n wọlé tán wọlé tán, pé ah, pọ́n àwọn á wò pé ṣé àwọn sójà lélẹ̀ àbá gbésùnmọ̀mí náà tó ń tì, táwọn wá rí wọn, àwọn yòókù wọn, pé ah, àwọn eléyìí ajínigbé làwọn eléyìí o. Bóun ṣe sá wọgbó nìyẹn, gẹ́gẹ́ bí màá yẹn ṣe sọ. Ó lóun ṣe sá wọnú igbó, òun á fi àwọn ewé, òun fi bo ara òun, pé at the end of the day, bí ọmọ girl kan, ọmọ obìnrin, bí yẹn ṣe ń sáré bọ̀ níbi tóun wà, tóun sá pamọ́ sí nìyẹn o, bí ìgbà pé wọ́n rán ni o. Bọ́mọ yẹn ṣe ń sáré bọ̀ nìyẹn. The next thing, òun wá ṣàṣẹ ọ sí pé, ìjọ torí Ọlọ́run má dúró sí ibà, ìjọ torí Ọlọ́run má dúró sí bíbà, because aṣọ funfun ni ọmọléèwé yìí wọ̀. Jọ torí Ọlọ́run má dúró sí ibà for where ibi tóun wà yẹn gangan lọmọ yẹn wá lúgọ sí, tó wá sá pamọ́ sí. The next thing, ọ̀gá àwọn ajínigbé bó ṣe rí aṣọ white lọ́ọ̀kan, you can imagine. Òun kẹ̀dẹ̀rẹ̀, òun ti fi ewé bora, kò tí ẹ̀ sẹ́ni tó máa mọ̀ pé yàn wà ń bẹ̀. Òun dẹ̀ dọ̀bálẹ̀ sínú igbó yẹn. Ká tó wí ká tó fọ̀, àwọn agbésùmọ̀mí wọ́n trace ọmọdébìnrin yìí because white ló wọ̀. Pé bọ́n ṣe mú ọmọdébìnrin yìí lásán báyìí, tán ṣe ń wọ́ lọ, the next thing, bọ́mọdébìnrin yìí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní smile nìyẹn o.
Bó ibẹ̀ sí ní rẹ́rìn músẹ́, ó wá ń wo ibi tóun wà. So ọ̀gá àwọn agbésùnmọ̀mí yẹn wá wò pé kí lọ́mọ yìí ń wò lọ́ọ̀kan. The next thing, bọ́gá àwọn agbésùnmọ̀mí yẹn gbórí wọbẹ̀, ó di pé olùkọ́ yìí òun ni wọ́n gbá mú. At the end of the day, bọ́n ṣe mú òun lọ nìyẹn. So olùkọ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀, òun ni ó pẹ̀lú àwọn olùkọ́ tí wọ́n fi aṣọ bò wọ́n bò lójú. Ó ní pé ká ní pé wọ́n pa àwọn ni, pé òun ò bá má dáríjì ọmọbìnrin yìí. Ó lè jẹ́ àmọ̀ pé àwọn tí wọ́n dẹ̀ pa yìí kéde, àwọn ọ̀rẹ́ òun tímọ́tímọ́ ni o. Pé nígbà tóun fẹ́ kúrò nílé ìwé yẹn bí ọdún 6 sẹ́yìn, páwọn méjì ni wọ́n bẹ̀ òun pé jọ̀ọ́, torí Ọlọ́run, má lọ, ó máa dà, ó máa dà. Àwọn ni wọ́n ti lọ báyìí o. Ó lè jẹ́ ká mọ̀ pé àwọn méjì, àwọn ni maths teacher tí wọ́n ní ní ilé ìwé yẹn. Ẹ̀yin èèyàn wa, mẹ́wàá ṣẹlẹ̀, àfi kí Elédùmarè kó ṣàánú wa ní. Kí ni èrò yín lórí gbogbo àwọn àlàyé tí a ti sọ yìí? Ẹ jẹ́ ń gbọ́ èrò yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé ẹ láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ mìíràn. Ó dọjọ́ míì, ìgbà míì, ọjọ́ rẹ o. Ó dàbọ̀.